Their environment provide them with the money and the resources to carry out the activities without looking, without blinking their eyes. You don't want to hear this naked truth. Okay, don't hear it. Don't hear it. Ijaw people are already angry that this is the worst government. This government is against Ijaw people, and you want to add fire to petrol? You want to add petrol to fire? This is the worst government. That's the feeling of the Ijaw people. If nobody is telling you, as a friend, I will tell you, Ijaw people feel this is the worst government for them. This is a nightmare for them. And when we were voting, when we were campaigning for you, a lot of Ijaw people called me, "Ah, President, you don't know Tinubu. You know everything about Tinubu. Tinubu is your friend. No? We hope he's not going to look the other way. Oh." And I assured everybody, I say, if Tinubu fails, hold me responsible. And today, the people are asking me, are you still on that, that if Tinubu fails, hold me responsible? Rivers State is a litmus test. If there is going to be any fire, it will start in Rivers State. I cannot stop them. I, as an individual, I cannot stop them. I cannot even stand on their way because they will shove me aside. Let me tell you, nobody, if anybody is giving you assurance that he can stand in the gap.
Mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́ akú gbogbo bó ṣe ń lọ. Ẹ̀bẹ̀ tí rọ́mọdòkú bọ̀ báyìí, Àsárì ọmọdòkun bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń halẹ̀ mọ́ bàbá Tinubu? Ṣe béèyàn ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀yin èèyàn mi, ṣe ti gbàgbé Àsárì ni? Àbí kò ń ṣe the same Àsárì Dòkunbọ̀ tó ní, "If you come for Tinubu, I will come for you"? Lọ́dún yìí náà sì ni o. Ó lè pé ẹ̀yin ò mọ price tán máa ń pè fún loyalty. Kò easy, and that is why you hardly see people that can be loyal to you to the last. And when you see one in your lifetime tó bá wà loyal sí ẹ through thick and thin, wípé sẹ́ this person, nothing dey happen, ọmọ, cherish them o. Cherish them, torí ìṣẹ́jú kan wọ́n á tán bá ìwọ gẹ́ ò tí ì tán, wọ́n ti lọ, wọ́n ti na pápá bora. Àsárì ó fall hand mi, ó kàn ń release video every now and then. Ṣé o fẹ́ máa halẹ̀ mọ́ bàbá Tinubu ni? Hello, excuse you, Àsárì ọmọdòkúbọ̀. Yorùbá ni bàbá Tinubu, ó ti gbàgbé ni? Ìwọ náà dẹ̀ mọ̀, ó láwọn Yorùbá ló ń fún ní post. Ìgbà tí bàbá Jonathan, báwo ló ṣe rí? Ìgbà tí Buhari, ó ṣe máa pariwo kó máa jánu bó ṣe ń jánu nígbà ayé Buhari, President Buhari. Àwọn wo ló kó síbẹ̀? Àwọn wo ni President Buhari, ex-president Buhari tó kó sí government ẹ̀? Àwọn èèyàn Èkó, ṣe pé mo fi ń support bàbá Tinubu. Bí ẹ̀yin Nàìjíríà ṣe ń ṣe nìyẹn. Tẹ́ bá wá yá ẹ ní you are one Nigeria. Tribalism ti finish yín. Ìrọ̀lẹ́ pa. Ṣebí o stand fún one Nigeria bí? One Nigeria ló ń wò yẹn. Ìwọ náà ti feel the heat bẹ́ẹ̀ yẹn, bó ṣe wà nìyẹn. Ẹ dúró kó ṣe títí ẹ̀. Ẹ lò, ẹ fomi lò bí àṣẹ orí Facebook. Ẹ lawọ́ kẹ fomi lò, ẹ lò àṣàrí láwọ́ ẹ kó fomi lò. Wá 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 bí sórí nǹkan kan wà tí mi kì í like nínú ayé mi. Sórí àwọn Yorùbá, wọn love mi o, wọn ò dẹ̀ like mi. Èmi náà hate jù.
But mi ò mind, ìfẹ́ wọn ò nítumọ̀ lọ́dọ̀ tèmi. Ìfẹ́ Ọlọ́run ó supersede ìfẹ́ àwọn ọmọ Yorùbá, torí ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ orí ibi lásán ni. Ọmọ Yorùbá bá sọ pé òun love ẹ, ó jẹ́ tán pápá bùrà. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti love ẹ, àbùṣe ti bùṣe. But ó fẹ́ mọ àlàyé tí mò ń try láti sọ fún Àsàrí Dòkúbọ̀, òun ni wípé mi ì fi ìran Yorùbá ṣeré, àní mi ì fi ọmọ Yorùbá ṣeré sẹ̀, àní mi ì fi ilẹ̀ Yorùbá, anything concerning Yorùbá àló máa ń kan mí lára tán bá ṣe anything anyhow sí wọn. Bọ́ kankan tí mo fẹ́ kó mọ̀, Àsàrí ọmọ Dòkunbọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹ̀, kó fetí gbọ́ sẹ́ẹ̀, kó lè mọ̀ wípé àwọn ọmọ Yorùbá kan á fún ní èsìn. Bàbá Tinubu kọjá ẹni tó lè máa halẹ̀ mọ́ wúyù bíi ta ni ẹ́, ta ni ẹ́ sórí Yorùbá sí Yorùbá aláàlẹ́gẹ́ra wa jẹ́, torí pé àwa la lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. We know ourselves, amọ̀ra wa dákú ẹ̀sìn. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, Ọlọ́run, mi ì fi wọ́n bá anybody ṣeré sítì. Ọlọ́run á yan ilẹ̀ Yorùbá, àní mi ì fi báyàn ṣeré. Àsàrí wàá jẹ́kọ̀ọ́ lórí gan-an tí àwọn ọmọ bàbá olódòdó bá dìde tiẹ̀. Ọlọ́run, ẹ̀mí àsékè ó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ok, ṣó o kú fún Tinubu ni? Ṣebí gbogbo nǹkan tó ṣe yẹn náà, ó kàn ṣe é wípé at least tí bàbá bá débẹ̀, á padà kán sọ́dọ̀ títì ẹ náà, àbí kò yẹ? Kò sì tí ì pẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi sọ, ẹ bá mi ṣàlàyé kìíní Fásàrí. Ọdún 8 ni bàbá Tinubu lọ, kò tí ì lọ́dún kan. Àsàrí ó ìpín lọ́wọ́, kò tí ì kàn ẹ́ ni. Tó bá ti dọ́dọ̀ tiẹ̀, ó máa kàn ẹ́. O ti wá sáré fa ìjọ mọ́ra, o ti ń fìjọ threaten bàbá Tinubu. Kí what can fa, what can fa? Ìwọ náà wo bàbá olódòdó látòkèdè sálẹ̀, 1 billion yín níjọ, 1 trillion yín níjọ. Ọlọ́run, ẹ lè tún irun kan lára bàbá olódòdó. Àbẹ́yìí ò mọ̀ kan tá à ń sìn ni? Bàbá olódòdó là ń sìn nílẹ̀ Yorùbá. Kànáńjọ́gbọ́n kan tọ́lọ́run fún wa nìyẹn. Ikú táǹtì ọkùnrin ogun, ọkùnrin wàwà wowó, ọkùnrin wòwò wáwá, ọkùnrin yìí kànáńjọ́gbọ́n tiwa nìyẹn. Yẹ́sìkẹ́ ọba wo kọ́rọ́ bàbá Tinubu ó bá lórí ọba, èmi ọba, ọba náà ló bá lórí oṣó, ó bá lórí àjẹ́, ó bá lórí ẹgbẹ́ yẹn dànù. Níbo ọba bo, ọba bo ló bá lórí oṣó? Ṣé ọba ṣèkàn? Bàbá Tinubu bá lórí ọba, ó bá lórí oṣó, ó bá lórí àjẹ́ ńlẹ̀ Yorùbá, ó bá lórí ẹlẹ́bọ lóògùn. Ẹ́ ó wá pé orúkọ Tinubu òfin dà lálẹ́ garaga. Wàláhì, ikú tí ń pọmọ lọ́wọ́ ọlọ́mọ tí ọmọ lọ́mọ ògbúdọ̀ mi fíkí. Ẹ bàrí bàbàbà worldwide ní bàbá Tinubu. Má try ẹ o, wá jẹgbà o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bọ̀bọ̀ ẹ jẹ́ bí ẹ lọ sọ fún kóbì kàmídà àbí. Ẹ má bínú, ẹ̀yin ará UK, ẹ̀ nice, ẹ nice. Ipe kí n kàn wá ṣàlóyún lásán, kí n kọ̀ọ̀kan lẹ̀kùn yín pé ẹ kókókó, a wà nílùú yín o, a kàn wá kí yín briefly náà ni o. Lẹ́dẹ̀ sáré gbé flu lẹ́ fi welcome mi. Ẹ̀yin gángan ò welcome mi, flu lẹ́ fi welcome mi. Ṣé ó dẹ̀ dàbẹ́ ẹ̀ nice? Ẹ ẹ̀yin tèmi, nǹkan táwọn ará UK fún mi nìyẹn, flu ló ń bá mi pò bọ̀ síbẹ̀ náà, Olúwa ṣì ń dára. Àsàrí, jẹ́ kí n ṣàlàyé kan fún ẹ. Kì í ṣàná, kì í ṣèní nírú nǹkan tó ń sọ yìí ló ti ń ṣẹlẹ̀. Àgọ́ yan you, ó yá, jẹ́ sáré gbé ẹ débẹ̀.
Ìdí tí mo fi ní sẹ́ Jésù ò gbọ́dọ̀ kú, kò tiẹ̀ kú, mo tiẹ̀ jẹ́rìí òun náà. Àmọ́ jẹ́rìí Jésù. Èèyàn dáadáa ní Jésù. Kọjá kọjá yẹ o. Pé nígbà tó fẹ́ kú sí òun ó kú fara ni. Abíọ́lá tí ẹni kọ́ wà lẹ́wọ̀n. Wọ́n ní ká Abíọ́lá jókòó mẹ́wọ̀n. Ó ń gbé ẹjọ́ wọn jáde, ó ń gbé béèrè ẹ̀tọ́ ẹ. Asking for your right. O gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ ẹ ní ẹnìkan kan ó gbọ́dọ̀ ṣe kíní kan. Wọn ò tí ì jábíọ́lá dé tí wọ́n fi ń dìbò fẹ́ lómi. Kò tí ì kú mbà yẹn. Wọ́n ti tún ìbò dì fẹ́ lómi. Mo ní kẹ́lẹ́ ọ̀wá jẹ́ Jésù. Bẹ́ẹ̀ Abíọ́lá, gbogbo èèyàn gbà pé Nàìjíríà ní í jà fún. Kí ló tún ń wájú owó lọ? Ṣùgbọ́n tòun síbẹ̀síbẹ̀ náà, wọ́n ṣe wọ́n jẹ́ kó ṣàǹfà ìfẹ́ yẹn ó ṣàǹfààní, nítorí pé ó padà kú sínú ẹ̀wọ̀n náà ni. Tí ò sí tẹ́nìkan ṣe fún un. Mo bọ̀ náà. Ó ní Báíbù Ìsíkẹ́lì.
18.
Mo bọ̀. Ìgbà ẹni tó wá ní jẹ́.
Ṣó wá gbọ́? Wọ́n ṣe é fún Abíọ́lá. Abíọ́lá náà nígbà ayé òun náà ṣe é fún yàn kan. Bí ilé ayé ṣe wà nìyẹn. Àsàrí, kí ló tí wàá ṣe? Kí nìkan gan tó ti wá le koko báyìí lórí ipò support èèyàn?
Ìwọ nìkan ká ló sì support bàbá Tinubu. Àní wọ́n sì máa pín kínní ìdọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ló ń halẹ̀ oríṣiríṣi, kó ṣe bó ṣe máa ń halẹ̀ o. Jẹ́ ń tún sáré gbé ẹ débẹ̀. Àsárì, àwọn nǹkan kan wà tí kò yé ẹ. O ò lè halẹ̀ mọ́ bàbá Tinubu. Àwọn ọmọ Yorùbá ò ní í gbà. Èmi dára ìní gbà, torí a ò fi wọ́n bẹ́ẹ̀ anybody yín ṣeré. Tí ò bá sí àwa Yorùbá, àwọn Yorùbá ni wọ́n mọyì ara wọn. Adẹ̀kúkú wíwíwí asọsọsọ fún wọn, wọ́n nírọ́. Ìgbà tó jẹ́ pọ́n ti lè ṣọ̀tẹ̀ jù, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti lè ṣọ̀tẹ̀ jù, ọlọ́tẹ̀ nìyí, ẹ ti lè ṣọ̀tẹ̀ jù, ẹ yé ṣọ̀tẹ̀ mọ́, alábòsí ló pọ̀ jù lára yín. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló what can fa láìsí Yorùbá nínú Nàìjíríà? Ẹ forget. Kí ló ń jẹ́ Nàìjíríà? Wọ́n Nàìjíríà yín, Yorùbá ló ń jẹ́ lóyìn jẹ́ kẹ́ máa pariwo wọ́n Nàìjíríà. Tí Yorùbá bá kúrò nínú Nàìjíríà lénìí, Nàìjíríà afọ yẹlẹyẹlẹ, afọ játijàti, àríran òrùn, àrí rédèrèdè, àrí jàlàjàlà. Ṣùgbọ́n àwọn gan ò mọ iye ara wọn. Àbá wá ṣàlàyé fún wọn, wọn á máa ṣe bẹ́ẹ̀ ni wípé kínní ó yá. Ẹ̀yin náà ó kúkú ti pẹ́ tẹ́ tí ń gbọ́, ẹ tún gbọ́ fúnra yín.
Ibi tí ẹ ti pààrọ̀, ibi tí ẹ ti sọ̀rọ̀ tí ẹ parọ́, òun ni recent ranking internal generated revenue tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi síta. Gbogbo state ilẹ̀ Yíbò tí wọ́n jẹ́ South East. Ẹ tó believe wípé
Ààrẹ, ẹ má bínú, ẹ bá wa jù síta kí fún àwọn èèyàn kan rí kán lè rí nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
O
So tẹ́ bá wo ranking yẹn, ẹ rí wípé South West ló come first pẹ̀lú nine hundred and eight billion naira.
Ilẹ̀ Yorùbá.
Àwọn ìlú wo ló di, state wo ló di?
State tó generate revenue jù ní the whole of Nigeria, ilẹ̀ Yorùbá. Kí ló ń ṣe yín náà? Ó dẹ̀ ń pariwo ìjọ, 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 ìjọ kọ́, ìjọ ni ihun. Àsàrí wá ń bì. Tó o bá fẹ́ ja ìjà ẹ, ìwọ dá dúró gédégbé kó o fèsì bàbá Tinubu squarely, ká lè mọ bí ta ti máa gún ẹ lábẹ́rẹ́. Ṣùgbọ́n pé ó fẹ́ wá máa dúró àwọn ará ìjọ mọ́ nǹkan ọ̀rọ̀ case títì ẹ hàn sí yọ ẹ́ sẹ́tìn. Ìgbà tí wọn náà bó ṣe ṣe níbẹ̀rẹ̀ yẹn, ìwọ ló kó bára ẹ̀. Wo, máa gbọ́ story lọ jàre, kó lè yí ẹ dáadáa, má máa halẹ̀ náà.
Lójú ló náà pè ní South West lẹ́yìn àwọn ní Lagos, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Ọ̀ṣun àti Èkìtì.
Ilẹ̀ Yorùbá.
Wọ́n láwọn ìdájọ́ kọ́ wọ́n pè ní South West. Ilẹ̀ Yorùbá pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. But wọ́n láwọn yẹn ló come first. Wọ́n rí ₦908.3 billion.
Ẹ́ ó pọ̀.
So wọ́n wá ní South South.
Wọ́n ṣe patí.
Àwọn yẹn rí ₦377.9 billion.
O.
Nítorí pé àwọn tó ní gáàsì ni o. Nítorí pé àwọn tó ní gáàsì ni o.
Torí wọ́n ní gáàsì ní o, bẹ́ẹ̀ ni o, torí pé wọ́n bílẹ̀ báwọn làwọn lépo ní o, epo wà nílẹ̀ Yorùbá náà o.
Bẹ́ẹ̀ tó pé wọ́n ní gáàsì, àwọn ní gáàsì, àwọn ní gáàsì.
Torí gáàsì gan Àní gáàsì rárá, àní reserve gas, bẹ́ẹ̀ ni. So tẹ bá wá kúrò ńbẹ̀ yẹn, tẹ bá lọ sí North Central, tẹ bá dẹ̀ wo North Central yẹn dáadáa, state méjì wà bẹ́ẹ̀ tó jẹ́ state Yorùbá. Àwọn yẹn rí ₦246.4 billion. State méjì wà bẹ́ẹ̀ tó jẹ́ state Yorùbá. Ara state Yorùbá tó wà ní North Central, tó dẹ̀ jẹ́ pé àwọn gan ni wọ́n contribute jù sínú owó yìí, òun ní Kwara State àti Kogi State. Tẹ́ bá lọ sí Kwara State, a ní more than 12 local government ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, nínú 18 nínú méjì.
Tẹ́ bá lọ sí Nínú 18, bẹ́ẹ̀ ni. Tẹ́ bá lọ sí Kogi, a ní six local government tó ṣarantí, tó dúró re. So nínú ilẹ̀ Yorùbá náà tún ti rí owó yẹn rí jọ o. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ sí North West. North West yẹn, àwọn yẹn ní Kano, Kaduna, Sokoto, Kebbi, Zamfara, nǹkan ọ̀pọ̀. Ẹ wo iye tí wọ́n rí, ₦186.4 billion.
Ẹ nà wọn ṣé ṣé gbóná ti fẹ́ wó, ṣé àlùbọ́sà àbẹ́pà tó máa ṣé inú ẹ̀pà àti àlùbọ́sà.
Wọ́n á tún máa halẹ̀ àwọn òní kó jẹ wá sí South ẹ kó ṣì dànù.
Mi mọ mi mọ bó ṣe fẹ́ ṣe o. South East, ilẹ̀ Yíbò wa lọ jẹ́ number 5 Ilẹ̀ Haúsá tún lówó ju ilẹ̀ Yíbò lọ.
Of course, of course.
Ló jẹ́ number five.
Mo fọ́ o.
Àwọn yẹn rí 114.5 billion.
Wọn dẹ̀ ní jágbé.
Àwọn ọmọ àjòkúta mọ́mú mi, àwọn ọmọ alógijó.
Nínú owó tó máa rí yẹn, Èédú ló máa pọ̀ jù tó ń rí
Wọ́n fẹ́ máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sáwọn èèyàn mi. Ẹ̀ ń jẹ nílẹ̀ wa, ẹ tún fẹ́ máa gùn wá gàràgàrà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní coal.
Ẹ̀ ní jẹ́.
Tó wá fi máa sun àgbàdo jẹ.
Bẹ́ẹ̀ ni. So south, north east, níbi tí Boko Haram ti ń jà, àwọn yẹn rí ₦92 billion. Ṣé ẹ ti rí wípé ilẹ̀ Yorùbá, South West, apá kan nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ nine hundred and eight point three billion.
Àfi kán máa jíyàn ní kán máa para wọn náà mọ́. Ṣé ń gbọ́?
Ṣé ẹ ti rí pé Yorùbá ló ní Nàìjíríà?
Ṣé ti ń gbọ́?
Of course, gbogbo
Àwọn ní Nàìjíríà.
Asari.
Ààrẹ ṣẹ́rí ṣẹ́rí
Yes, sir.
Ẹ ti ń gbọ́?
problem tí a ní nílẹ̀ Yorùbá lè gullibility ló kọ̀ sí ẹ̀.
O rárá, daddy mi, brother mi yẹn kì í ṣe gullibility. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀ àtàbòsí òun ló ń worry ọmọ Yorùbá. Àbá rìn jìnnà, àbá ti lọ fáà, tẹ́ bá ń gbọ́, ó lọ fáà. Yorùbá ìbá ti lọ fáà. Mo ní we are uniquely unique. Kì í ṣe gullibility, daddy mi. Ọ̀tẹ̀. Yorùbá ti lè ṣọ̀tẹ̀ jù, Yorùbá ti lábòsí jù. Ọlọ̀tẹ̀ ni yín. Ọ̀tẹ̀ ló ṣayé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fi ayé yín fi rí báyìí, tẹ́ fi sọ ilẹ̀ Yorùbá di rí báyìí. Nígbà tẹ́ wá ṣọ̀tẹ̀ títí tẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ tán, oníkálukú wá ń ṣe níṣe wípé ṣáàjẹ́ jàforí mi jàfún jòsí mọ́ jàforí mi. Oníkálukú lóníkálukú ń jà fún àwọn nǹkan tí ò da, àwọn tó ń hùwà ìdá tó kù díẹ̀ káàtó tó yẹ ká kàn ká jẹ́ kọ́ mọ̀ wípé ìwà tẹ̀ ń wù yìí kò ní sèso re, ilẹ̀ yìí bàjẹ́ lọ lélẹ̀. Everybody rí, wọ́n sì mọ̀, ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀. You know why? Torí wọ́n need the connection wọn. Àwọn náà fẹ́ jẹ látara wọn, àwọn náà fẹ́ kó kán sí wọn lára, àwọn náà lẹ́nu, àwọn náà fẹ́ make owó látara ìbàjẹ́ wọn. Àwọn kọ̀ọ̀kan bí irú wa ìbáyìí, tá a bá wá dìde, tá a wá sọ pé, "Ah, ẹ jẹ́ ká bìkà mi dà, ìwà yìí ò dáa, ẹ má jẹ́ ká ro tara wa nìkan, ẹ jẹ́ ká ro tilẹ̀ wa, ẹ jẹ́ ká ro ọ̀la, ẹ má jẹ́ ká ro lọ́wọ́lọ́wọ́ nìkan." Wàhálà, irú wa báyìí, bí ikú náà fi ń lé wọn kiri, la náà fi ń lé wa kiri. Wàá máa gbọ́, má sún mọ́. Ah, kí ló wá dọ́dọ̀ ẹ̀? Kí ló lọ ṣe bẹ́ẹ̀? Ọmọ yẹn ti lè sọ̀rọ̀ jù, ẹ kíní kan jù, ẹ kíní kan jù. Pẹ̀lẹ́, èmi ń sọ tèmi síta, èyí tẹ̀yìn ń sọ behind the closed door, ó worst. Bàbá olódòdó mọ̀ yín náà, ó mọ̀ yín bí ìwé. Kọ́kọ́rọ́ tó ti ẹ̀yin ọmọ Yorùbá àti tó ṣì yín, ó wà nínú pocket wọn. Bàbá olódòdó mọ̀ yín back to back. Ẹ kì í ṣe kure. Ọ̀tẹ̀ báyé yín jẹ́, service bàtí yín jẹ́. Nǹkan tó fi báyé ara wọn jẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Kò ṣe wọ́n wà gullible gullible. Yorùbá gọ̀, Yorùbá ò gọ̀ o. Daddy, ẹgbọ́n sókè.
Ignorance. Nǹkan tó wà pọ̀ ni pé now, ṣé mo pé àwọn situation kan máa ń wà tó jẹ́ pé ẹni tó ń rí èèyàn jẹ, tó ń rí èèyàn jẹ, ó mọ̀ pé òun wípé kí ẹnìkan máa bá ọ̀gá kan ṣiṣẹ́ sìn, ọ̀ bóyá òun ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù èèyàn kan, so òun bá ọ̀gá kan ṣiṣẹ́, ó wá ń rí gbogbo àwọn ẹ̀rẹ̀ èmi ní mẹ̀ntẹ́rì ẹ̀gbọ́n oríṣiríṣi nǹkan ó ń rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀gá yẹn ò mọ̀ pé ẹni yẹn ń rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tóun gan fi ń ṣara rin di nílé, tó fi ń bóyàwó, tó fi ń bọ́mọ, tó fi ń rán àwọn ọmọ títí ẹ̀ ní school. Ọ̀gá ò mọ̀ pé ó ń rí òun jẹ, òun mọ̀ pé òun ń rí ọ̀gá jẹ. Nǹkan tó wá ń yẹ ẹ̀mí lẹ́nu ni pé báwo ni Yorùbá tí wọ́n sọ pé àwọn ni wọ́n kàwé jù ní gbogbo ilẹ̀ Áfíríkà, ní ilẹ̀ adúláwọ̀, báwo ni àwọn Yorùbá yìí tó jẹ́ pé ṣe mọ̀ pé ìwé ó yẹ kó fún yàn ní knowledge, kó jẹ́ kí orí èèyàn pé la ṣe máa ń rò pé èèyàn gbọ́dọ̀ kàwé bí bóyá ó máa fi ìwé ṣe kinní kan yàtọ̀ sí pé ó máa fi ìwé jẹun.
Wọ́n ní. Orí wa pé alájọṣepọ̀.
Àti mọ̀ pé tí èèyàn bá kàwé, wàá lè orí á pé nǹkan kan á ṣẹlẹ̀. Now, nǹkan tó wá ń yà mí lẹ́nu ni pé báwo ni àwa Yorùbá yẹn, báwo ni púpọ̀ nínú wa ò ṣe mọ̀ pé Yorùbá gangan náà ń pè ní Nàìjíríà? Báwo ni àwọn tó ń da ẹran, tó ń da màálù nínú igbó kìjikìji tẹ́ ń pè ní Haúsá, Fúlàní àbí Gàǹbàrí, nǹkan tó bá wù ẹ lè pè wọ́n lérẹ́ ní tìtẹ́ bá wù. Báwo làwọn yẹn ṣe mọ̀? Báwo làwọn ọmọ Yíbò tó ń ta gálà nílẹ̀ Yorùbá, tó ń ta pọ́ńpọ́ọ̀fù, Tó ń ta pọ́pọ́.
Bàbá ìṣá.
Báwo làwọn ṣe mọ̀? Ẹ má bínú. Báwo làwọn yẹn ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá gangan ní Nàìjíríà? Báwo làwọn yẹn ṣe mọ̀? Báwo làwọn Yorùbá tó kàwé, báwo ni wọ́n ṣe mọ̀?
Ọ̀tẹ̀ ni.
Kí ni ẹ máa ń fún mi ní concern? Wọ́n máa gbọ́.
Ọ̀tẹ̀ ni. Ibi tí ọ̀tẹ̀ gbé ọmọ Yorùbá dé nìyẹn. Wò ó, wá jẹ́ ń wá sàn kankan fún ẹ. Ó dàbí pé kò yí ẹ. Jẹ́ ń wò bóyá mo yìí máa rí mi mọ̀ bóyá fídíò yẹn, bóyá mo download ẹ̀. Very very soon, eh? Very soon nílẹ̀ yìí Nàìjíríà, màálù lẹ́ẹ̀mọ́ dà kiri. Ah, iṣẹ́ màálù dídà má ti wà lucrative. Àwọn graduate má ti mú láàyò l'Àbújá. Wọ́n máa da màálù kiri. Obìnrin bìnrin, a ó young beautiful girl, ó ń da màálù. Yes, ó nígbà tó ń wáṣẹ́ wáṣẹ́ tó ń ríṣẹ́ ní máa kan, ó ní àwọn màálù yẹn ló pe òun pé wọ́n fún connection yẹn kó ṣàdá àwọn màálù lọ bí kókó wọn jẹ kó lọ jẹ kó ó kó wọn for some hours, ẹ̀ẹ̀mejì ní èdè, àárọ̀ àtàlẹ́. Èló ló lóun gbà? 400K. Etí àti nà mo mọ ọmọ Yorùbá will rather settle for anything ju wípé kó build ayé ẹ̀, kan face reality lọ. 400,000, kó kàn mú màálù lọ jẹko láàárọ̀ àti lálẹ́ yo, at the end of the month, ó lóun á gba 400K. Ṣe ti wá rí bẹ́ẹ̀ yẹn? Ìwọ tó dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní máa kúra nínú ọ́fíìsì, at the end of it, bóyá 100K náà fún ẹ. Very very soon, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi ṣe ọ́fíìsì ilẹ̀, màálù lẹ́ máa máa dà kiri. Ẹ tí ì mọ̀ nǹkan kan, ẹ máa da, ẹ da màálù láti south wọ west, láti west to north, láti north wọ Senegal, láti Senegal dé, ẹ máa sọ orúkọ àwọn Africa country yẹn, ẹ dé Libya àdánwò. Ẹ tí ì mọ̀ nǹkan kan, ẹ tí ì mọ̀ nǹkan tó wà nílẹ̀ fún yín. Ẹ sì máa ní hope pé bàbá Tinubu ní magic finger kan tó fẹ́ ṣe nǹkan kan fún yín, tá a ṣe abracadabra. Ilẹ̀ Yorùbá kọ́, ilẹ̀ Yorùbá ní ìrí torí bàbá orí nírìí pé tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan fún gbogbo àwọn tribe àbí state tó wà, Yorùbá òun ló máa wà ní list book bàbá Tinubu, because wọ́n ti sí finish wa. Àwọn ni daddy, daddy Yorùbá ní ká máa pè wọ́n láti sìn. Bàbá olódòdó, daddy Yorùbá, àtọ́ba àtìjòyè, Ifá, Ifá ilẹ̀ Yorùbá nìyẹn. Bàbá I hail o, ọmọ olódòdè, ọmọ olódòdè, gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ mi mo bó ṣe bàbá, bàbá daddy mi, daddy mi kéwọ̀ ọ̀túnba fìdí pọ̀ tẹ̀mọ́lẹ̀. Báwo lẹ́yìn máa ń sọ kéke sílùú yẹn? Ẹ mi mọ́ ni wo lọ́rọ̀ kan ṣá. Asáré ṣọ́ ara ẹ̀ o, be calming down, máa be calming down. Wọ́n yìí máa pín dọ́dọ̀ ẹ̀, ó ti ń yàn jù ẹ̀, you dey yarn pàtà, dey yarn sense. Bàbá Tinubu kan jẹ́ èèyàn tó lè máa halẹ̀ mọ́. You no dey look face, ó ń wojú ni. Má yẹ káwọn ọmọ bàbá Tinubu yàbò ẹ ò àárò pọ̀rùn àtayé ló yàbò ẹ lẹ́ẹ̀kan náà. Àwọn yẹn ò nice o. Àwọn àìbáyìí ó rí i pé mo yìí sọ fún ẹ kó be calming down. Táwọn yẹn bá gba ẹ̀mú wá rún ẹ, wọ́n á ṣù ẹ rúbóróbó, wọ́n á fín ẹ bíi tábà sí mú, wọ́n kan gógó, wọ́n kéré gan-an. Ó pọ̀ bàjẹ́. Tó bá mú ẹ, wọ́n bá gbá ẹ mú, wàá máa wọ́n ní wọn ò lè súfèé, ò lè máa sún kó tún máa súfèé at the same time. Bá wọ́n bá àwọn ọmọ bàbá olódòdó bá gbé ẹ mú, wàá máa sún at the same time, wàá máa súfèé. O mọ how difficult it is. Gbogbo ẹ̀ á máa já mọ́ra wọn. Ayé á máa jọ ọ̀run, ọ̀run á máa jẹ ayé, blue á máa jọ red lójú. Wọn ò nice, wọn ò rán yẹn èèyàn. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn fún bàbá Tinubu o. Àwa ò kó yẹn jẹ o, àfi bàbá Tinubu ṣeré o. Ọmọ Yorùbá ni wọ́n fi wọ́n sílẹ̀. Nǹkan tó bá mú ẹ tó halẹ̀ mọ́ Buhari tó fi lọ́dún 8, àṣọyù àṣọyù, bàbá kàn lé everybody mú. Bàbá Tinubu ó ga ni o. Bàbá Tinubu eléyìí kàndé ń bẹ everybody. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà ò túmọ̀ yín lórí o. Everybody kàn jápa jápa syndrome yìí ti wá lẹ́tìkẹ́ ẹnu ìgbà tẹ́ débẹ̀, ó wá ó skyrocket. Bàbá Tinubu tún ti gbé jáde báyìí. Ẹ jẹ́ sáré lọ bẹ̀.
Yes o, jẹ́ ń sáré gbé ẹ débẹ̀ wo. Bàbá Tinubu ní, "Come back and serve your people." President Tinubu begs Nigeria doctor abroad to return home. Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń comment lórí social media yìí, ẹ lọ́rùn Ọlọ́run. Kí bàbá Tinubu gan mọ̀ kán má sọ bẹ́ẹ̀, á ló wọ́n ṣe mí. Bàbá Tinubu ní, "Come back and serve your people." President Tinubu begs Nigeria doctor abroad to return. Ẹ kàn jẹ́ kí n ka díẹ̀ comment eré ọmọ yìí pé wàhálà yìí pọ̀. Ẹ máa kọ́kọ́ gbọ́ ọ ní eléyìí ní, "But when you need medical attention, you will fly abroad. You need them abroad more than you need them at home, sir. They are just waiting for you in the abroad náà ni." Ẹ lọ́rùn ẹ̀yin commentator òbí commenter dẹ̀ náà ń pè yín. Eléyìí ní, "So you can pay them peanuts, overwork them while you and your guns spend billions on wardrobes, exotic car and the likes. If they come back, who will treat you when you go abroad for treatment? Na because of you dem dey abroad." But he travels to France and UK for medical checkup, right? Eléyìí ní, "When you stop using hospitals in UK and France, then we will come back." Ah, ó pọ̀ bàjẹ́. Okay, eléyìí tí ẹ sọ̀rọ̀ tó ṣe kìíní, ó ní, "Sir, please make the country conducive for professionals to return to. Some professionals like myself want to return. Home is home for some of us. Some of us are patriotic, but not at the detriment of our safety, security, mental health, and earning was what we deserve. It seems like it's only the legislative arm of government officials that earn a lot." Yes, exactly, Baba Tinubu. Gbogbo nǹkan tá à ń rí tẹ́ ń ṣe pátápátá, àwọn cabinet yín nìkan lè make comfortable. You don't care about the citizen. Èmi á sòtítọ́ fún yín. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ṣe máa bá mi share dọ́dọ̀ Àsàrí Dòkunbọ̀ kó yé threaten bàbá Tinubu, ó kéré sí level yẹn. Ṣùgbọ́n bàbá Tinubu, mo máa sòótọ́, mo máa wà lára àwọn tó máa sòótọ́ fún yín. Ẹ care nípa citizen, and the way tá a ṣe rí yín, a rí yín nírìí wípé ẹ ní anything for the citizen. Àwọn cabinet yín kọ́ ṣáà máa impeach yín, kọ́ bá ti lè tẹ́tí lè make wọn happy, kẹ́ máa ra mọ́tò tuntun fún wọn, kẹ́ máa fún wọn ní wardrobe, kẹ́ fún wọn ní holiday allowance, kẹ́ make everything comfortable, kẹ́ lọ fún program kan ní country, kẹ́ kó àtàṣẹ́wò àtàwọn aṣẹ́wó wọn, kẹ́ kó wọn dání, kí ẹ fi owó gọ́ọ̀mẹ̀ntì tó owó tó yẹ tẹ́ lọ yá, tó yẹ kẹ́ fi invest, kẹ́ máa fi gbé àwọn aṣẹ́wó, àwọn side chick, àwọn cabinet yín, kẹ́ máa fi lodge wọn sí hotel for dinner. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nìyẹn. You just want to make your cabinet to be okay, kọ́ má lè impeach yín, but the citizen, ẹ̀ kí ẹ̀ ìwà ìkà náà pé kò dáa. Bàbá, kò dáa, ẹ lọ tún ṣe. It seems like it's only the legislative arm of government officials that earn a lot. Professionals work very hard to get to the peak of their career in Nigeria, but they are overworked, underpaid, and required to work in a toxic work environment. Consider per hour, major, major salary raise, and much more. Tinubu, if no be say you be president and someone is leading on the way you are doing, will you come back from abroad to watch this nation being ruined like this? Yes, the nation is ruined. Baba, ó dà pé I understand. I understand. Wọ́n ní pay the ones here well first, sir. Ah, our president, eléyìí ní, our president is a joker. Na today I know an ordinary nurse for outside Naija dey make over ₦1 million per month, and doctors are making over 4 million to 6 million abroad. Stop playing. Baba, ó dẹ̀ pé ẹ fẹ́ understand bí game ṣe ń lọ. Ìlú mà ti ń túmọ̀ yín lórí. Ṣé rí jápa tó wà ń bẹ̀ táwọn èèyàn ń jápa ní ìgbà ayé Buhari kò tó ti sìn yín o. Ṣé rí ìsìn, everybody ló fẹ́ kúrò Nàìjíríà fún yín, kó kú ẹ̀yin àtàwọn ọmọ yín àtàwọn cabinet yín nìkan àtàwọn caucus yín, kó fi Nàìjíríà sílẹ̀ fún yín. And you think you are doing something good? No, wọ́n sòótọ́ fún yín. Ọlá èmi wà lára àwọn tí mò ń sòótọ́ fún yín. Èmi ò ní ká má tún káwọn boys yín má tún wá halẹ̀ mọ́ mi o, kò kàn mí. Ẹ ò pé gbogbo wa tá bá ti sọ̀rọ̀ báyìí sìn, ẹ máa máa halẹ̀ mọ́ wa ni. Àwọn boys yín, wọn ò ní jẹ́ kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n àwa kò ní stop láti máa sọ.
Gbogbo àwọn tó ń ṣojú ayé fún yín lórí social media, ohun tó ń sọ nípa yín lẹ́yìn, òun ló lọ lọ́ọ̀kan yẹn, ó worst 100,000 times nǹkan táwọn tẹ̀mí yìí tí mò ń sọ fún yín. Èmi sọ tèmi báyìí ní gbangba, gbogbo àwọn èèyàn rí. Àwọn wá make me look like a bad person to everybody, ṣùgbọ́n àwọn gangan ní àwọn worst. Eléyìí ní initiate good policy and establish a very conducive working environment, welfare, working environment and welfare for them to return. Kò sẹ́ni tó máa return, bàbá Tinubu. Kí mi fẹ́ kí fídíò eégún. Kò sẹ́ni tó bọ̀. Gbogbo àwọn tó ti jápa, nobody is coming. Ẹ bá mi béèrè, bàbá Tinubu, tá lẹ́ ń sọ fún pé kó máa bọ̀? Àwọn tó ìkù gan wọ́n ń kúrò. Ó dẹ̀ pẹ́ tí mọ̀. Ok, àwọn doctors lẹ sọ pé wọ́n sá lọ, àwọn teachers ti gba, àwọn gan máa jápa sìn, wọ́n ti ń jápa. Ìgbà tó bá yẹ ẹ̀ ní rí teachers mọ́, kò ní sí lecturer mọ́ ní school. Ṣé ẹ mọ̀ wípé ní north báyìí, àìmọye kíláàsì náà ti shut no, kò ṣe school ní hospitals ní LUTH, àìmọye kìíní náà ti shut down, kò sí doctor. Bẹ́ẹ̀ làwọn patient lọ bẹ́rẹ́bẹ́. And you said you are a government, you are a president and you are ruling Nigeria. Is that how to rule? Every professional kìíní ló máa sá kúrò Nàìjíríà, á kú ẹ̀yin nìkan. Ìgbà yẹn ojú yín á dá. À ń sọ fún yín sí, wọn ò fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Àbáṣá o, ẹ̀ẹ́dẹ́gbá à ń bá yín sá o, bàbá Tinubu, ẹ ò dẹ́gbá. Àfẹniyàn, àfẹniyàn, àfẹniyàn jẹ́lẹ̀ mọ́mù kò tún wádùú sẹ́ríkì. Àwa wí táwọn ọmọ yín kulẹ̀ kiri ilẹ̀, wọ́n kọlẹ̀ kúkúkú, ìlú ń túmọ̀ yín lórí. Àwọn ọmọ yín ò mọ nǹkan tó yẹ kán ṣe. Wọ́n ń dash ọmọ yín, dash ordinary content creator lórí social media. Níbi tí December dé dúró tó súnmọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn professionals ni wọn ò tí ì mọ bọ́n ṣe máa rí oúnjẹ ọdún fún àwọn ọmọ wọn débi tó ń pa aṣọ ọdún. Àwọn ọmọ yín kàn ṣe bí ọlọ́run kiri ilẹ̀, bẹ́ẹ̀ ni wípé kò ṣe inú Nàìjíríà yẹn làwọn wà. You see, ẹ dẹ̀ rò pé you are expecting everybody to be happy with you. No, no, baba, you are not getting it. Ẹ get it. Everybody ló ti mọ̀ pé àwọn cabinet yìí nìkan lẹ wà after. You are not after the citizen. You are not after the welfare of the citizen. Ẹ kí ẹ nípa àwọn citizen yẹn. Ìyẹn ò tiẹ̀ tún wá tó owó tẹ lọ ń yá, òbítíbitì owó fún bọ́jẹ̀tì 2024. Ẹ mọye trillions upon trillions bẹ́ẹ̀ iṣẹ́ yá ní World Bank, ó lẹ̀ ń yá ní Europe. Tẹ bá wá yá gbogbo owó yẹn, owó tẹ lọ yá tó yẹ kẹ́ ẹ invest, kí àwọn tẹ lọ yáwó lọ́dọ̀ wọn kọ̀ọ̀kan rí wípé owó yẹn ẹ lò fún nǹkan rere. Rárá, ìgbà tá ẹ bá ti fẹ́ lọ yáwó lẹ máa sọ wípé nǹkan báyìí lẹ fẹ́ fowó ṣe. Tẹ bá ti gbowó tán báyìí, ìgbà yẹn lẹ máa mọ̀ pé àwọn cabinet yín o, wọ́n fẹ́ lọ senate president. Ìgbà yẹn náà máa sọ fún wọn, wọ́n ti fún wọn lówó sínú account wọn, gbẹ̀mú ti wà ń bẹ̀, mílàmílà mítà bí atẹ́tẹ́ mítà ni ó ti wà ń bẹ̀ o fún holiday. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn iṣẹ́ tán ṣe tán lọ fún holiday. Àwọn tó ń ṣiṣẹ́, baboon dey work, monkey dey chop. Ẹ jọ̀ọ́, torí ọlá, we are getting tired. Ìjọba yín ti ó ti frustrate everybody. Ó ti nira kókókó jù. Ẹ calm down. Ó nira. Ẹ release owó. Àwa wí tán, ẹ wá ní àwa tá a wà l'abroad tí owó account wa tá a bá ní BVN ní kíníkan kíníkan, nǹkan kan gbọ́dọ̀ ṣòwò wa o. Ẹ má try ẹ o, ẹ má try ẹ o. Òṣàbò bá lè gbé wa, ẹ fi wá sílẹ̀ bẹ́ẹ̀ ṣe bá wa o. Anyway, ẹ̀yin ọmọ ìran mi, mo tún ti sọ yìí, mo dúró náà o. Ẹ jọ, ṣé mo wíire àbí mi wíire? Mo mọ èmi wíire lọ́dọ̀ ti tèmi, mi wàá mọ̀ tọ̀dọ̀ títí ẹ. Wá tí fídíò tó bá dé ọ̀dọ̀ ẹ, má jẹ́ kó dúró lọ́dọ̀ ẹ nìkan. Ṣé orí tó bá bá mi ṣí ẹ̀ káàkiri títí tí tó fi dé ọ̀dọ̀ àwọn cabinet wọn, àwọn ọmọ wọn, àwọn family wọn, àwọn loyalist wọn, àtọ̀dọ̀ bàbá gangan, kí wọ́n lè fetí ara wọn gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro, kí wọ́n lè mọ̀ nǹkan tó lè ṣe sí i. Torí wípé bó ṣe wù kó ṣe rí tó, bàbá pèrè kinní kan, wọ́n á pèrè ìsàsùn tó fi sè. Yorùbá ni yín, àṣírí nǹkan ṣe sí tí yín pọ̀ ẹ ló pọ̀, ó pọ̀, ó pọ̀. Bàbá ẹbí ká mi dà. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní dalẹ̀ ayé ṣe o. Ẹ má dẹ́ mi nìkan dá o. Support my brand o. Bẹ́ẹ̀ ni, support my brand. Kẹ̀kẹ́ ni mo ṣe fún ẹ. Bá mi subscribe sórí YouTube channel yìí, máa bá mi click like lórí àwọn fídíò tí mo bá ṣe. Ẹ má kàn bá mi wò ó nìkan, ẹ bá mi thumb up on it, ẹ bá mi share. Thank you for your support always. Mo appreciate yín o. Ẹ̀yin ará UK, flu tẹ́ wá fún mi yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ kò nice.
Ṣe wà pa? Ẹ̀yin ti UK, ṣe wà alright? Ẹ mo ní ṣe wà alright? Ẹ dẹ̀ máa wà okay.